Tí a ní ká mú wá fún yín, òun náà ni èsì ìbò ìdìbò ààrẹ tó wáyé ní ìpínlẹ̀ Katsina, ìyẹn tó jẹ́ ìpínlẹ̀ ààrẹ orílẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, Ààrẹ Muhammadu Buhari. Gẹ́gẹ́ bí àjọ INEC bí wọ́n ṣe fi síta, bí wọ́n ṣe kéde èsì ìbò ààrẹ tó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún tí a wà yìí, òun náà ni a ní ká mú wá fún yín. Gẹ́gẹ́ bí àjọ INEC bí wọ́n ṣe fi síta, ẹgbẹ́ òṣèlú PDP tí Alhaji Atiku Abubakar tó jẹ́ olùdíje sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú PDP, wọ́n ní ìbò 489,045 votes. 489,045 votes ó ní Àtíkù ní ní ìpínlẹ̀ Katsina. Ẹgbẹ́ òṣèlú APC, àwọn ní ìbò 482,283 votes ó ní ẹgbẹ́ òṣèlú APC ní, tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olùdíje sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC. Nígbà tí ẹgbẹ́ òṣèlú Labour Party tí àwọn ní ìbò 6,376 votes, 6,376 votes. Nígbà tí ẹgbẹ́ òṣèlú NNPP, ìyẹn Alhaji Rabiu Kwankwaso, tí àwọn ní ìbò 69,386 votes, 69,366, 386 votes ó ní ẹgbẹ́ òṣèlú NNPP ó ní wọ́n ní, ẹ̀yẹn tí Alhaji Rabiu Kwankwaso tí wọ́n jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú náà. Pẹ̀lú bí èsì ìbò yìí bó ṣe wá rí, ó túmọ̀ sí wípé ẹgbẹ́ òṣèlú PDP ó ní ó borí ní ìpínlẹ̀ Katsina, léyìí tó jẹ́ ìpínlẹ̀ tí ààrẹ orílẹ̀ Nàìjíríà, Ààrẹ Muhammadu Buhari, tí ó ti wá. Ẹ jẹ́ ká kíyèsí, ẹ wo ìbò yẹn, 489,045 votes ó ní PDP ní, nígbà tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ní 482,283 votes. Tá bá ní ká yọ kúrò, ó ń lọ bíi 7,000 plus, 7,000 plus ó ní ẹgbẹ́ òṣèlú PDP ó ní wọ́n fi borí ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Katsina tó jẹ́ ìpínlẹ̀ ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó sì jẹ́ pé nínú ẹgbẹ́ òṣèlú APC òun náà ni Ààrẹ Muhammadu Buhari òun náà ni ó wà. Kí ni ẹ̀yin rí sọ sí èsì ìbò ìpínlẹ̀ Katsina yìí? Kí lẹ rí sọ sí? Kí ni ìwòye tiyín pẹ̀lú bí nǹkan ṣe rí yìí? Ṣé kí lẹ̀yin lérò? Ẹ jẹ́ ká mọ èrò tiyín, ẹ jẹ́ ká mọ ìwòye tiyín. Ẹ fi èrò tiyín, ìwòye tiyín, ẹ fi ránṣẹ́ sí wa ní ààyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì gbé yẹ̀wò nínú fídíò wa míì tí a tún mú wá fún yín. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ jẹ́ ká mọ èsì ìbò ìpínlẹ̀ tí ẹ fẹ́ mọ̀ gan-an, ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá. Èsì ìbò ìpínlẹ̀ wo ni ẹ fẹ́ ká mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́, bó ṣe lọ àti bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ? Ìpínlẹ̀ wo lẹ fẹ́ ká mú wá fún yín? Ẹ bá wa sọ̀rọ̀, ẹ fi ránṣẹ́ sí wa, á lè ṣiṣẹ́ lórí ẹ̀, á mú wá fún yín láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé o